Kì í ṣe PDP ló wà, kì í ṣe ọmọ Yorùbá, half Yorùbá ni. Bàbá ẹ̀ Yorùbá, ìyá ẹ̀ Ẹdó. Òun ni PDP ń gbogbo wọn wà. Àwọn tí Ọọ̀ni of Ifẹ̀ lọ yàn nìyẹn pé kí wọ́n máa ṣàṣojú Yorùbá. Gbogbo nǹkan lọ ní of Ifẹ̀ ò get, gbogbo nǹkan ni wọn ò get at all. Máa dójú ti ilẹ̀ Yorùbá. Head of state wa nìyẹn. Wọn láwọn yan caucus, wọn lọ kó àwọn half Yorùbá síbẹ̀. Ẹ̀ẹ́dẹ̀fẹ́ kí wọ́n develop ilẹ̀ Yorùbá, half Yorùbá. Akérédolú àti Ṣèyí Mákindé, nǹkan tó wà lọ́pọlọ wọn, kákérédolú kó parí two terms ẹ̀, kó lọ jókòó sí Amẹ́ríkà bí kó lọ jókòó sí London, kó máa gba pension. Kò ní nǹkan kan ṣe fún àǹfààní Yorùbá, torí kì í ṣojúlówó ọmọ Yorùbá. Kò rán yín kí gbogbo ìran yín bàjẹ́, kò rán yín. Ẹ wọlé Desmond Elliott ni kí n expand ẹ̀ fún yín. Criminal tó tó bọ̀bọ̀ yẹn ò sí. Criminal ni ó, kì í ṣe ọmọ Yorùbá. Bàbá ẹ̀ Yorùbá, ìyá ẹ̀ Ẹdó, ó tún fẹ́ ọmọ Ẹdó, ó ń pè ní Delta. Ọmọ Ìgbò ló fẹ́ rádà. Gbogbo ìgbà tó ń ṣe movie, kò associate mọ́ Yorùbá rí. Gbogbo ìgbà tó ń ṣe Nollywood movie ẹ̀, kò sọ pé Yorùbá lòun rí rárá. Ó lọ sí Ghana, à ń wá fídíò yẹn, interview yẹn, á dẹ̀ rí torí àti wò ó kó tó di pé ó win election first time, ó dẹ̀ tún ti win second time sìn. Ó lọ sí Ghana, ó ṣe interview, ó lọ́mọ Àṣàntí lòun. Ó máa ń parọ́ ni. Gbogbo ìgbà tó ń ṣe Nollywood ẹ̀ yẹn, ọmọ Ìgbò là ń pè. Ó kàn jáde ọ̀sán kan orúkọ, ó dẹ̀ jáde, ó lóun fẹ́ contest election l'Ékòó. Half Yorùbá. Kí ló ṣe fún yín? Mo ti sọ fún yín gbà yẹn, 2007 or so, àbí 2011, right, or there about, àbí ṣé 2015 ni? Yeah, 2015. Yeah, mo sọ ń gbà yẹn 2015 pé eléyìí á kọ́lé sí Banana Island ni, á fi yín lówó lọ. Ìyá ẹ̀ Ìgbò, ìyàwó ẹ̀ Ìgbò, bàbá ẹ̀ ló jẹ́ Yorùbá. Kò associate pẹ̀lú Yorùbá rí. Ẹ lọ dìbò fún. Kí ló ti ṣe fún yín? Ẹ̀ ń gbé àwọn half Yorùbá sí strong political position. Ẹ lè sọ pé káyé yín dá, ẹ lè sọ pé kí ẹ lálàáfíà, kí ẹ ní health care, ẹ ní ní health care, kí ẹ ní security of life and property, ẹ ní ní.